Ọmọ Yorùbá, láyé láyé kò gbọdọ̀ ṣẹlẹ̀. Ah, Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Nǹkan mẹ́ta ló ṣẹlẹ̀ tí mo fẹ́ ṣe báyìí, tí mo fẹ́ jẹ́ búyìn gbọ́. Alákọ̀ọ́kọ́, gbogbo wa la gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa Adeleke pariwo síta tó lọ́ fẹ́ pa àwọn PDP Ọ̀ṣun State sọ. A rí lórí news pé àwọn PDP pé wọ́n fẹ́ pa Governor Adeleke. Ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ rọ̀gbà yí Governor Adeleke ká. Mo jáde the other time, mo sọ fún yín, mo ní kò sídìí tí wọ́n ṣe ń bá Governor Adeleke fa wàhálà, gẹ́gẹ́ bí nǹkan táwa gbọ́ from a reliable source wípé nítorí àwọn Fúlàní tí wọ́n jẹ́ terrorist wọn kò ní. Gbogbo gbogbo wa la mọ̀, àfi tá a bá fẹ́ parọ́, wípé anywhere tí wọ́n bá ti attack Fúlàní báyìí, wọ́n máa make sure pé wọ́n wipe ibẹ̀ yẹn completely. Now, torí pé Governor Adeleke jẹ́ gómìnà, kò jẹ́ kó rọrùn fún Fúlàní láti lè fi wọ́n ṣe nǹkan kan. Ṣùgbọ́n nísìnyí báyìí, wọ́n ti pariwo síta. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kí lóòótọ́ a lè má jẹ́ one Nàìjíríà, a lè jẹ́ Yorùbá nation, but the fact is a ì tí gba Yorùbá nation. Àwọn bàbá wa ò tí declare. Under Nigeria ṣe everybody wà. Fúndìí èyí, Governor Adeleke, nǹkan tí wọ́n ń ṣe yẹn, wọ́n ń gbèjà wa ọmọ Yorùbá ni o, wọ́n ń gbèjà àwọn ọmọ Yorùbá. Politics ní gbogbo nǹkan tẹ́ rí tí wọ́n ń play yẹn. According to what we heard, látìgbà tí Governor Adeleke ti mú more than 100 and something terrorists tí wọ́n jẹ́ Boko Haram, tí wọ́n ti tú àṣírí wọn síta, àtìgbà yẹn làwa ti mọ̀ wípé ó máa bá Governor Adeleke fa wàhálà. Ara ẹ̀dẹ̀lẹ̀ tí ń rí yìí. Ẹ jẹ́ ká tètè rọ̀gbà yí wọn ká kó tó pẹ́ jù. Ohun tó máa ń ṣe fún gbogbo ẹni tó bá ti ń jà fún Yorùbá nìyẹn. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. The same thing, ká tiẹ̀ sọ pé Governor Adeleke fi government power mú wọn, that is exactly what Chief Sunday Igboho also did. Nígbà tí Chief Sunday Igboho rí wípé àwọn Fúlàní wọ́n ń jí èèyàn gbé ní Ìgàngán, wọ́n ń pa àwọn èèyàn, and Chief Sunday Igboho wá rí evidence, ó tún wá jẹ́ ẹni tó tiẹ̀ tún wá jẹ́ bí ẹni tí wọ́n jọjọ́ ọmọ Yorùbá, tí wọ́n jọ fẹ́ relate bákanbákan, tọ́jọ́ mọ bìkan náà. Olóyè Sunday Igboho gbéra, wọ́n lọ fún Saliu ní wọ́n ní. Ẹ má gbàgbé o, nǹkan mẹ́ta ni mo fẹ́ sọ. Mo máa bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn kan tí ń lérí pé àwọn fẹ́ pa mí. Ọdún evidence dẹ̀ wà lẹ́tí mo máa play fún yín. Ṣé ti rí báyìí? Ohun tó máa ń ṣe fún gbogbo ẹni tó bá ti ń sòtítọ́, tó ń jà fún mi, tó ń jà fún ọmọ Yorùbá, ikú ló máa fi ń wá wọn káàkiri. Wọ́n wá gbogbo ọ̀nà láti silent wọn, wọ́n wá nǹkan míì lọ́ máa wá lọ mọ́, nítorí pé Chief Sunday Igboho ń ṣiṣẹ́ takuntakun. Mo dẹ̀ wò pé mi ò lè fi ọmọdé ẹmọ sílẹ̀ kí wọ́n máa tẹ̀lé èèyàn ọ̀dàlẹ̀. So the next thing tẹ́ fẹ́ ṣe sí ni pé kẹ́ pa mí, àbí? Ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé lágbára Ọlọ́run, ikú kan ò ní pa Masbi. Ẹ fìfẹ́ hàn mí, ẹ ṣàdúrà fún mi. Kódà màá pe nọ́mbà lára àwọn tó ń gbìyànjú láti pa mí, màá pe nọ́mbà wọn síta fún yín. Olóyè Sunday Igboho ṣe nǹkan tó dáa la fi ń yìn wọ́n. Àwa ò dẹ̀ kí ń ṣọ́mọ àlè. A ò ní lajú wa sílẹ̀ kẹ́ máa gbìyànjú láti destroy orúkọ Olóyè Sunday Igboho, kẹ́ máa pa àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tí ò jọra wọn, kẹ́ máa pa mọ́ wọn, just because ẹ fẹ́ gbé ẹgbẹ́ tẹ̀sẹ̀sẹ̀ tẹ̀sẹ̀ lọ dálẹ̀, ẹ fẹ́ gbé ẹgbẹ́ yẹn sókè ahead ẹgbẹ́ tí gbogbo ọmọ Yorùbá ti ń tẹ̀lé. And ẹgbẹ́ lẹ́yìn dálẹ̀, movement làwa. We are not group, we are movement. Mi ò dẹ̀ rò pé Chief Sunday Igboho ti ever dárúkọ anybody nínú yín tó fi jẹ́ wípé ikú lẹ fi wá ń wá gbogbo wa káàkiri, kódà including Chief Sunday Igboho. Ẹni yẹn sọ̀rọ̀ lára àwọn tí wọ́n jẹ́ èèyàn wa tó wà ní group yẹn ta plant síbẹ̀. Wọ́n dẹ̀ dà wọ́n díò sí mi pé kí n gbọ́ kan tó ń sọ o.
Wọ́n ti múra bí wọ́n ṣe máa pa mí. Ṣé à sọ fún yín? Mo sọ fún yín, mo ní àwọn people yìí, they were sent by some particular people. Ọmọ ọkọ làwọn ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá, and ìgbà là ń pa ẹnìkan kì í pa òun. Ṣé máa bí wá jẹ́ ewúrẹ́ tẹ máa mú tẹkọ̀ máa pín, àbí mo jẹ́ ẹ̀fọ́ tẹ máa pàtẹ́wọ́ pa tẹ́ẹ̀dẹ̀ máa lọ? Ọmọ Yorùbá, wọ́n ti gbìyànjú àti pa mí. Mo máa play audio fún yín lórí òtítọ́ tá à ń sọ yìí. So kí n fọmọdé ẹ mọ́lẹ̀, kí n fi bàbá Akíntóyè lẹ̀, kí wá máa tẹ̀lé ẹ̀yin tó jẹ́ pé ẹ tiẹ̀ mọ̀ tẹ́ ń ṣe, tó jẹ́ pé ẹnu lásán kẹ́kọ̀ọ́ máa ṣe voice note oríṣiríṣi kẹ́ máa fi bá tàwọn èèyàn jẹ́, òun nìkan lẹ mọ̀ ṣe. Ó díẹ̀ mélòó tẹ́ ti gbọ́ tí bàbá Akíntóyè sọ pé òun máa pààyàn nítorí ẹnìyẹn ò support òun? Ó díẹ̀ mélòó tẹ́ ti gbọ́ pé ṣe Sunday Igboho ọ̀nà àwọn máa pa èèyàn nítorí pé ẹni yẹn ó fẹ́? Oh my goodness! Ẹ mọyì àwọn tí wọ́n ti dìde tó yẹ pé wọ́n ti lọ dá ẹgbẹ́ lẹ̀ tí wọ́n fi táàkù Chief Sunday Igboho, tó dẹ̀ pé wọ́n padà parẹ́ náà ní àṣẹ Ọlọ́run ni. Ẹ wá wó òṣùṣù, ẹ̀ ń pọ́ máa dé ẹmọ lọ́lẹ̀, ẹni lẹ́nu ni wọ́n, wọn lè ṣe rally, wọn lè ṣe kinní kan, wọn lè ṣe gbá. Ẹ̀yin wèrè tẹ̀lé ń sọ̀rọ̀ yìí, ẹ jáde rí jọ ẹ tó bá bí yàrá ìyá yín dá, ẹ pé rally sẹ́ni wèrè lẹ̀ Yorùbá táwa ò bá ní débẹ̀. Ìkọ́nù àwọn wèrè tó lérí pé òun máa pa mí, ẹ mo ti send message sí, mo ti jẹ́ kó mọ̀ pé Abẹ́òkúta mo wà báyìí báyìí. Ibi tó bá ti fẹ́ jẹ́ kí n wá bá òun tó máa múṣẹ́ ẹ̀yà, kó sọ fún mi. Ọlọ́run dẹ̀ ṣe pé Nàìjíríà nìwọ náà wà, kí n gbéra mi wá bá ẹ, kó má wulẹ̀ ṣe wàhálà àti pa mí, tàbí kó má bàa dúró de ọjọ́ tó pẹ́. Ṣé rí ohun tá à ń sọ báyìí? Tá a bá sọ fún yín pé àwọn people yìí, they have hidden agenda, tí ó bá rí bẹ́ẹ̀, torí à ń jìjàgbara, bóyá o gbọ́ kankan nípa mi tó tiẹ̀ mọ̀ bóyá rọ́ ni, bóyá òótọ́ ni, ó lè jump to conclusion. So the next thing ni pé kó pa gbogbo àwa tá à ń tẹ̀lé olóyè. Kò ṣèmi nìkan o. Can you imagine that? Ti Governor Adeleke ni mo sì ń sọ lọ kí wọ́n tó da audio yẹn sí mi nísìn. Ọmọ Yorùbá, wàhálà tẹ́yí tó ń bá Governor Adeleke fà kò kí ń ẹ wò ó gẹ́gẹ́ bí kan táwa gbọ́ pẹ̀lú ojú inú táwa fi wò ó. Gbogbo ayé ló mọ̀, gbogbo ilẹ̀ Yorùbá ló mọ̀ wípé anywhere tí wọ́n bá ti tákù Fúlàní báyìí, wọ́n á make sure pé wọ́n clear gbogbo ibẹ̀ yẹn ó mọ́. Masbi ò ṣe pa o, Masbi kò ṣe pa. Ọlọ́run nìkan ló lẹ̀mí èmi lọ́wọ́. Ọlọ́run tó lẹ̀mí mi nìkan dẹ̀ ló lè gbà. Kábọ̀ sí ń bọ̀ sí, Ọlọ́run ò ní fi ẹ̀mí mi lé ẹ̀yìn ẹni burúkú lọ́wọ́. Kí la gbé, kí la jù? Tẹ́yìn náà bá ṣe dáadáa, máa pray sí yín. Tẹ́yìn náà bá ṣe dáadáa, a máa kódà kódọ̀la kẹ jáde síta, kẹ fọ́n síta, kẹ pariwo self determination, a máa tẹ̀lé yín, a máa tẹ̀lé yín. Olóyè Sunday Igboho ní kí anybody máa show talent ẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí nísìnyí, ó ti ń jẹ́ ká máa rí ní pé wọ́n rán yín wá pa wá ni. Bẹ́ẹ̀ ni, kò ń ṣèyàn kan ló sọ o, kò ń ṣe ẹnìkan. Mi ìfẹ́ dárúkọ wọn torí wọn jẹ́ nǹkan kan nù ayé àbọ̀rọ̀ máa dárúkọ wọn. Mo fi Ọlọ́run búra, kò ń ṣe ìbẹ̀rù àti dárúkọ bọ̀ tí bá ń dárúkọ àwọn ìmọ̀ fún wọn ní popularity. Oníṣẹ́ yín ti jẹ́ o, mo gbọ́ o. Ẹ̀yin ìyá àti bàbá mi, ṣẹ́ ti rí ìdí tí mo ṣe ń pariwo látijọ́ yìí? Nígbà tí mo ní ẹ ibi tí mo wà, mo fẹ́ kú kọkọ̀ bẹ́ẹ̀, mo fẹ́ kó bẹ́ẹ̀ ìgbà kan àwọn kan, kò ń ṣe pé ẹ̀rù ìjà ló ń bà mí. Olóyìnbó ní prevention is better than cure, but nevertheless, tó bá wá, máa defend ara mi, wọ́n á dẹ̀ bá mi lákọ̀ bí ìbọn. Ẹ̀ ní sórí rẹ̀. Tí Governor Adeleke ni mo ṣe sọ tẹ́lẹ̀ kọ́kọ́ kí wọ́n tó da oríṣiríṣi voice note sí mi. Ẹ jẹ́ sáré play kọ̀ọ̀kan fún yín kó tó di pé màá bọ́ sí orí voice note wọn. Ẹ jẹ́ ká kí a kọjọ gbórin náà.
Tó yinra ẹ̀ rí lójú ọbẹ̀. Ẹ̀yin people yìí, go and get sense. Ẹ ní àwọn mọ̀lẹ́bí tí wọ́n lè kọ́ yín tó ọ̀dà ni ten tírẹ́tì mi pé máa pa yìí. Ṣòǹgbà pa bàtà pa tí wọ́n tó wọn etí ẹ̀. Kí lẹ fi ń ṣeré yìí? Anyway, kò lè jọ mí lójú, kò lè jọ mí lójú, because àwa mọ̀ pé ó níbi tẹ́ ẹ̀ ń lọ, ẹ̀ dẹ̀ bá wa ń bẹ̀. Ẹ mọ̀ pé ẹ pọn bàbá lọ, abẹ́ bàbá lọmọ ti bẹ́ pọ̀n. Ẹ mọ̀ pé àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tabarí ká ní àrírin. Ẹ̀yin tẹ́ lè dá jáde sí anything, ẹ̀yin lẹ alẹ̀ má wà. Àjẹkúnyà ni ó jẹ, àjẹkúnyà ni ó jẹ. Ẹni ò lè mú ni tó ń dìnà dé ni, àjẹkúnyà ni ó jẹ, àjẹkúnyà ni ó jẹ. Ẹni tí ó lè mú ni tó ń dìnà dé ni, àjẹkúnyà ni ó jẹ. Kí ló ṣe yín? Ẹ jẹ́ kí ló tẹ̀ ń ṣe wọ́n ọ̀ràn báyìí náà? Ẹ̀ ń ṣe voice notes, ẹ fẹ́ ẹ kẹfẹ́ pa wá. Kábíyèsí Elédùmarè, kó má dàbí pé máa bí má wàá dì fáàmù ìfẹ́ àwọn èèyàn, má wàá ṣe gbá, má wàá ṣàwo. Máa play voice note yẹn fún yín nísìn. Èmi ò kì í ṣẹ́nu. Kí tó play voice note yẹn, ẹ kì í sáré sọ̀rọ̀ nípa youth leader Afẹ́nifẹ́re. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a bá wí fún ọba jẹ́ ó gbà. Ẹ wò bàtà tí ń pariwo pé kí Yorùbá nation, kí Yorùbá kúrò lábẹ́ Nàìjíríà, táwọn Afẹ́nifẹ́re ń yarí pé restructuring ló fẹ́. Ẹni tó jẹ́ youth leader wọn, tẹ́ bá rí bí wọ́n ṣe ṣe, wọ́n ṣe bí ata ṣe ń ṣojú. Àwọn Fúlàní mú wọ́n yìnbọn méjì sí nídìí, ọ̀tá méjì ló wà lára ẹ̀ báyìí. Wọ́n wá ní kó máa pe àwọn èèyàn ẹ̀, kó máa ní kó mówó wá. Wọ́n takú sí 100 million. Wọ́n ṣe kí ni? Wọ́n takú sí 100 million. Gbogbo ẹ̀ náà lè máa gbọ́. Ẹ jọ, ṣé títí Afẹ́nifẹ́re ní kọ́kọ́ play ni, àbí táwọn tó ní táwọn bá mú àwọn máa pa mí? Because I don't really get it now. Okay, ẹ kí sáré play àwọn tí wọ́n náà fẹ́ pa bàbá àwọn kó tó di pé máa bọ́ sí títí Afẹ́nifẹ́re. But before then, ẹ bá gbàgbé, mo sọ wípé mo fẹ́ mú pé I need the support gbogbo ọmọ Yorùbá lórí equipment tá a fẹ́ rà. Bó tẹ̀ jẹ́ pé àwọn wèrè ń pè wá lálá gbé àwọn lọ. Ẹ lọ dira, ọmọ Yorùbá, ẹ lọ dira. Màá kọ́kọ́ wọlé sọ́dọ̀ bàbá Máyégún náà kí lè farabalẹ̀ máa ṣe ètò yẹn lọ.
Olùsùn báwo tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rìn bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayé táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú oorun. Ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ ní ọ̀tá rẹ ló kọ́ lọ́lọ́.
La ẹ bàbá Máyégún, wọ́n jẹ́ ògbóǹtarìgì babaláwo tí wọ́n sọ pé mi mọ̀ wọ́n rí, ṣùgbọ́n iṣẹ́ owó wọn ló ń polówó wọn voluntarily. Ìwọ tó bá wò kó ní any spiritual problem, ẹ má jẹ́ ká fi ọwọ́ tó ń dùn wá sábẹ́ aṣọ. Ẹ lọ́ bàbá Máyégún ni mo ti pè kọjá yẹn. Mo fẹ́ dira ni o, mo fẹ́ tẹfá ni o, mo fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀ ni o, mo fẹ́ ṣàwọ́rò ni o, àfàrò ni o, àdójú tó gbóná háúnháún, mo fẹ́ pẹ́ lórí ìtàbí ìwọ tí ọmọkùnrin yẹn kéré tó fẹ́ fi sí size tó fẹ́ naturally, tó dẹ̀ ní any side effect, ẹ pé bàbá Máyégún. Ìwọ tó jẹ́ wípé o ní heart problem, liver problem, prostate cancer, ulcer, anything, ẹ pé bàbá Máyégún, torí pé kí ni, we have a lot of testimonies. Ẹ káàbọ̀ padà yìí, ènìyàn wa. Now, mo fẹ́ bọ́ sí, fẹ́ bẹ̀rẹ̀ sí ní play voice note àwọn olórí burúkú tó ń wá gbogbo ọ̀nà láti pa wá.
Ọmọ Yorùbá, kò kí sọ̀rọ̀ o. These people really mean business. Àìmọye oríṣiríṣi attack tí mo ti rí, ṣùgbọ́n Ọlọ́run ní fàwọn èèyàn tiẹ̀ lẹ̀. Babaláwo yín gbówọ̀ gbogbo ọwọ́, gbogbo nǹkan tẹ̀ ń sàlà, gbogbo ẹ̀ lèmi rí. Mo dẹ̀ fàsìkò yìí sọ fún yín pé mo fẹ́ lè fún yín ní last warning. Tẹ bá tún sáàsì mi àbẹ ṣe anything, màá jẹ́ kó padà sórí yín. Wọ́n bì sí gbóni tẹ́lẹ̀. Tẹ bá tún try nonsense, àjọ yín lójú. Tí ó bá ṣọlá Ọlọ́run, tí ó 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 ṣọlá Ọlọ́run, àti pé mi náà fọwọ́ mẹ́wàá jẹ ohun táwọn wí ìkọlà bá máa wí. Asat àárọ̀ ìmọ́jú àbà àwọn tẹ́ ń gbéṣẹ́ fún tó ń ṣiṣẹ́ náà dágbére, wọ́n á jíṣẹ́ fún yín pé pẹ́ni Ọlọ́run fẹ́rẹ̀ ẹni táwọn lọ bá náà. Kó tó di pé ọ̀rọ̀ mi máa pọ̀ jù, ẹ ká bẹ̀rẹ̀ láti bíbá yìí. Ẹ jọ, nítorí Ọlọ́run, ibi tá à ń lọ la dé yìí. Mo fẹ́ kẹ́yìn náà gbọ́ sétí mi, kẹ́ lè mọ̀ pé àwọn ará bíi kò ń ṣe pómìnira Yorùbá ló bá wá. Ah, kọ́mọ Yorùbá lanu, ó dẹ̀ sọ pé òun máa pa àwọn kan, òun máa flush àwọn kan, òun máa ṣe kinní kan nílẹ̀ Yorùbá kan náà tá a wà yìí, tí gbogbo ayé dẹ̀ mọ̀ pé ọmọlúwàbí làwọn ọmọ Yorùbá. Ó mà ṣe tabana ní ṣóògùn ká àwọn tó yẹ wẹ́ẹ́ wẹ́ẹ́ má wọ̀rí now. Ẹ ká bẹ̀rẹ̀ bí.
Ah, bàbá mi yẹ̀rọ tí mo gbọ́ nǹkan tẹ́ sọ, èmi ò máa torí ẹ̀ mo ṣe kúrò ní gbogbo Yorùbá Nation. Mo ti kúrò yàtọ̀ sí platform tiwa yẹn, Way Forward pẹ̀lú ìlọsíwájú ọmọ Yorùbá. Ibẹ̀ ni mo wà pẹ̀lú kí lórúkọ ẹ̀, Alákọ̀yà. Mo kàn dúró bẹ́ẹ̀ kí n kàn wò, mo máa wò ni, torí pé nǹkan tí mò ń gbé kaná lọ́wọ́ pẹ̀lú àwọn èèyàn gidi kan ní ọwọ́. Bàtà bá jáde tán, ọmọ ìyá mi àsàdánù àwọn ogun lọ fún mi mọ́. Wọ́n á sọ pé ṣé Yorùbá náà nínú tó ṣe Yorùbá. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ dẹ̀ ní support pẹ̀lú àwọn military gidi, àwọn ọ̀gá sójà gidi pé wọ́n fẹ́ dúró káwọn gbalẹ̀ Yorùbá.
Lóòótọ́.
Because àwọn kankan wà tó yẹ pé tí àwọn tó ní ọlá àwọn kọ́kọ́ jáde fún Yorùbá Nation tó yẹ kọ́kọ́ jáde, àwọn ọmọ àríbi pa ẹnu gbígbà àwọn alákùnrin, àwọn àgbà wa àti lórí wọn náà, àríbi pa ní gbogbo wọn mọ́.
Ṣé ń gbọ́?
Àtẹ̀tọ́ lòun ló òun ní owó wọn ò fowó tọ́lù nínú wọn, ẹlòmíì mọ̀ nínú oṣù wọn. Kí ló yẹ kó jà fún ní pé nǹkan tó yẹ kó jà fún, báwo ni Fúlàní ṣe wọn máa gbé ìbọn rìn máa ní ìmọ̀ tó máa lé àwọn bàbá wa àgbẹ̀, àwọn ìyá wa àgbẹ̀, tó máa lé wọn nínú oko ló pé ṣé kí wọ́n da ẹran ìdá ibi tí àwọn kan dúró sígbà yẹn yẹn tó gbé case yẹn jáde.
Ẹ máa gbọ́.
Owó olóyè owó gbà yẹn kó owó dúró gbà yẹn kó máa fà bóyá kò ní rí àwọn èèyàn tó máa support yẹn, bóyá kò ní rí àwọn èèyàn tó máa support yẹn. Gbàgbọ́ pé gbàgbọ́ mú ẹrù Gàdáwì ní Sokoto, àwọn alágbára ló dìde sí. Wọ́n sọ pé Gàdáwì wípé ó jìyàn, ó ṣe kíní kan lóòótọ́. Òjẹ́ náà ó jàjàgbara ní, ṣùgbọ́n gbà tó yá, ó bẹ̀rẹ̀ sí jí àwọn Fúlàní gbé, ó tún gba owó lọ́wọ́ wọn, tó gba màálù lọ́wọ́ wọn. Àní ẹ̀dọ̀ ni wọ́n jáde sí náà. Owó ọ̀tẹ̀ wájú tàwọn wo níwájú níwájú ní oṣù ọ̀tẹ̀ bàbá. Lára àwọn tó bá Yorùbá Nation jẹ́ nìyí, lára àwọn oníjẹkújẹ tó bá Yorùbá Nation, torí pé àwa mọ root gbogbo ẹ̀. Bàbá kan dàgbà bá sọ̀rọ̀, táwọn kan bá ń follow tó ń ṣe wọ́n wọ́n kiri pé àwọn follow, wọn ò rí anything. Àwọn tó bá Yorùbá Nation ìbílẹ̀ tó lọ gbé oníṣìírí wà rè ọ̀làkadà lásán lásán. Àwọn kan wá ṣe struggle tó yẹ pé àwọn ní nǹkan lọ́wọ́, gbogbo nǹkan wọn rún síbẹ̀. Àwọn eléyìí kan gbowó ni oníyẹ tó gbà lọ́wọ́ oníṣègùn tó mú lọ sọ́dọ̀ bàbá wa kékeré náà. Tó bá wà nìkan ní kó jáde sí mi. Ọmọ lúkà ló ń pè, ọlọ́kadà lásán lásán ni. Àwọn tó jẹ́ nǹkan kan nú ayé tó yẹ pé Yorùbá Nation náà fi jẹ́ nǹkan.
Tó bá sọ pé gbogbo mọ́tò tó ń gùn lónìí, ilé tó ń gbé lónìí, kì í ṣowó Yorùbá Nation lòún rí, lòún rí, lòún rí jọ ló fi rí gbogbo ẹ̀, kó sọ pé kó parẹ́. Èmi náà dẹ̀ sọ pé lẹ́ tó bá tó mo parọ́ mọ́ láàrin ìjọba ìdèdè fàyè lẹ̀ fún àwọn ẹgbẹ́. Àwọn eléyìí ò ẹ bá náwọn eléyìí wọn ò wúlò. Àwọn eléyìí ò lè gbàdúrà kẹ́ gba Yorùbá Nation, kí àyídìyídì máa wà, kọ́ lè máa rí owó tó máa fi jẹun, tó máa tọrọ owó lọ́wọ́ àwọn aráàlú òyìnbó. Àwọn tó ti kó, wọ́n ti múrúkọ àwọn èèyàn, wọ́n ti lọ kó sínú ìgò. Nígbà tó bá ṣe tọ́lá fẹ́ gba Yorùbá, ilẹ̀ Yorùbá, gbogbo la máa ká mọ́lé, la máa gé olórí, gé lápá dànù, la máa pa wọ́n dànù, torí wọn ò ní jẹ́ ká rí gbà.
Ṣe gbọ́ ohun tó sọ ń bẹ̀ yẹn? Ẹ gbọ́, nígbà tó bá yá, àwọn akáwa mọ́lé, wọ́n máa gé wa lápá, gé wa lórí, pa wá dànù. Mo rò pé máa yìí sọ pé òun kàwé ni. Àwọn ẹ jẹ́ n tún àwọn yẹn fà kẹ̀kẹ́ gbọ́ clear. Kò sóun nìkan o, wọ́n pọ̀ tó náà fẹ́ pa wá.
Àwọn eléyìí ò ẹ bá náwọn eléyìí wọn ò wúlò. Àwọn eléyìí ò lè gbàdúrà kẹ́ gba Yorùbá ní.
Ìkan dìdí dárúkọ mi ni wọn live and direct tí ó lóun máa flush máa ṣe.
Yorùbá Nation, kí àyídìyídì máa wà, kọ́ lè máa rí owó tó máa fi jẹun, tó máa tọrọ owó lọ́wọ́ àwọn aráàlú òyìnbó. Àwọn tó ti kó, wọ́n ti múrúkọ àwọn èèyàn, wọ́n ti lọ kó sínú ìgò.
Ṣé ń gbọ́?
Nígbà tó bá ṣe tọ́lá fẹ́ gba Yorùbá, ilẹ̀ Yorùbá, gbogbo la máa ká mọ́lé, la máa gé olórí, gé lápá dànù, la máa pa wọ́n dànù, torí wọn ò ní jẹ́ ká rí gbà.
Ṣé ń gbọ́?
Bó ṣe rí nìyẹn. Èmi ló kí n yà sọ ni mo sọ bẹ́ẹ̀. Tá a bá ṣe tán fún wọn, gbogbo wọn pátá la máa padà nù, la máa rá ìpa fèsì àwọn la fẹ́ fèsì, la máa gbalẹ̀ wa.
Ọ̀dọ́ ta inú ìlú bọ́ta nu wọn.
Lẹ́yìn tí ó fi ohùn yìí lẹ̀, brother mi kan àgbáyé.
Ọ̀dọ́ ta inú ìlú bọ́ta nu wọn, àbúrò èrè ni wọn. Àwọn tó lè bọ́ta. Ọmọ mọ́tòṣọ́ irọ́ o, ìpẹ́ Ọ̀ṣun o, à irọ́ o.
Ẹ kẹ́kì tiẹ̀ fi tìtàgbáyé rẹ̀ kí ẹ jágbélé.
Àwọn ṣe Mr. Gold, ẹ sọ̀rọ̀ tán ṣe ní bọ̀ yìí máa bí àtúnyẹ̀ tó tó yẹ kí ń dì pẹ̀lú ẹ̀sìn.
Máa bí ló dárúkọ
Ṣé àwọn nǹkan yàmàyàmá sẹ́yìn tẹ́mi ti ń gbẹ́ mú tẹ̀ tí mọ́? Ó ti pẹ́ tí mo ti mọ gbogbo yàmàyàmá yìí. Ó ti ṣe yàmàyàmá sẹ́yìn gan-an. Ó tún ti bẹ̀rẹ̀. Ẹ máa wọ́ sí wọn lọ́ post, wọn lọ́ post gbogbo screenshot nìkan.
Ṣe rí i pé òpònú ni bọ̀bọ́ yìí? Ẹ máa ti rí i pé wọ́n rojọ́ fún ni, torí pé last 2 weeks, Òmíyọ̀ ló dárúkọ, ó ń share screenshot káàkiri fún àwọn èèyàn. Àwọn tí mo wà lọ́dà leadership wọn, mi ì tí ì sọ̀rọ̀ wọn tán, mi ì tí ì share nǹkan wọn kiri tán, tí ilé mi wá fẹ́ share á gbọ́nà tútù bá yín jà kẹyà máa gbọ́.
Ó ti ṣe àwọn nǹkan yàmàyàmá sẹ́yìn tẹ́mi ti ń gbẹ́ mú tẹ̀ tí mọ́. Ó ti pẹ́ tí mo ti mọ gbogbo yàmàyàmá.
Bí ẹ̀sẹ̀ ẹ̀yọ̀.
Ó ti ṣe yàmàyàmá sẹ́yìn gan-an. Ó tún ti bẹ̀rẹ̀. Ẹ máa wọ́ sí wọn lọ́ post, wọn lọ́ post gbogbo screenshot nìkan. Ṣé láwọn people yẹn, ó yẹ ká máa track wọn, ká máa dì pẹ̀lú wọn sẹ́. Tàbá kan wọ́n wọn táwọn sọ̀rọ̀, táwọn sọ̀rọ̀, táwọn dúró de alálẹ̀ pé kán dì pẹ̀lú wọn. Alálẹ̀ máa mú ọ̀bọ ó lè slow. Alálẹ̀ lè ràn wá lọ́wọ́ ká sáré fọkàn ọ̀ tọ̀rọ̀ fast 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 fast, àsáré dì pẹ̀lú wọn fún ẹgbàá 6, wọ́n jump up, wọ́n jog, wọ́n fa etí wọn. Ẹ̀hẹ́n, ìyẹn tún dùn. Tí o tó máa ti gba physical exercise, Èèyàn wá gba alálẹ̀ exercise tẹ̀.
Ẹ máa gbọ́ o. Ṣé ń gbọ́?
Ìyẹn ẹgbẹ́ máa pẹ́, a máa flush wọn sí toilet yẹn. Tó ti yẹ yín bẹ́yẹn. Tábà ṣe nǹkan bẹ́yẹn fáwọn people ṣe bí tábà fún wọn, tábà ṣe àpẹẹrẹ scapegoat fún wọn, this thing will not be, kò lè balance at all. Ẹ ká gbé sentiment or whatever sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wò kọ́ tó ṣẹlẹ̀ náà dà government. Wọ́n follow olóyè, wọ́n lọ ilé ẹ̀ wá, wọ́n lọ ilé ẹ̀ tún, wọ́n scatter everything, wọ́n kó sójà lọ, wọ́n pa àwọn èèyàn, wọ́n ṣe gbogbo ẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà ní ó ń brag? Wọ́n follow ẹ̀, wọ́n lọ bí wọ́n lọ tán, wọ́n gbé kẹ́ríà. Kí ló ṣẹlẹ̀? Oríṣiríṣi tẹ̀lé ẹ̀wọ̀n gbogbo story yẹn náà. Ó rẹ̀ lónìí, the case is still on ground.
Mo gbọ́ àwọn news kan, ìyàwó olóyè ń bọ̀, ó máa wọlé, ó máa ṣe rally. Ẹ má yẹ kán tàn wá, olóyè ò wá ṣe rally.
Ṣé ń gbọ́?
Olóyè ò wá ṣe rally. I open my mouth dey talk am now, torí mo gbọ́ gbọ́ kí ní ẹni jọ sí mo ti check níbi ní ẹni dèwé mo play kí ní àwọn message. Olóyè ò wá ṣe rally kankan. Tí ò bá ti jáde fúnra rẹ̀ kó pronounce rẹ̀ generally pé ẹ mo ń bọ̀, government wọ́n ti free mi o, mi ò ní case ẹ̀ wà nílẹ̀. Ìjọ ò lè tọ́tọ́ tó kán end case ẹ̀. The case is still on ground. Some people dey wọn follow wọn information, wọn kankan. Àwọn olórí gbogbo media, àwọn boys ìgbà yẹn, wọ́n ti bàjẹ́. Àwọn burúkú olóṣì tó ń ba nǹkan jẹ́ wọ̀nyí àtàwọn tó ń sponsor tó ti máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọn wá ní kàn ṣe fídíò wèrè kan wá fún wọn small thing, àwọn náà ṣe wọn wá dà sáwọn èèyàn lọ́rùn, ayé wọn máa bàjẹ́ dànù ni. Olóyè ò wá ṣe rally kankan. Tó bá wá fún rally, wọn máa gbé. Bí wọn ò gbé, rally yẹn máa dàrú. Èmi mo sọ bẹ́ẹ̀, èmi mo sọ, ẹ máa rí kó máa ṣẹlẹ̀. Bí wọn ò gbé, rally yẹn máa dàrú.
Ṣe rí pé agent ni wọ́n?
What the fuck can you talk? What the fuck? Yorùbá Nation wọn lè pariwo tí wọ́n ṣe ń ṣe nìyẹn ni. Ẹ̀rọ wọ́n dà kan tí wọ́n ṣe gbà á nìyẹn.
Ẹ̀ẹ́dẹ̀ ṣe tiyín.
Lórí kíkọ́
Ẹ ṣe tiyín káàyè.
Wọ́n lọ ṣe screenshot wèrè kan, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀. Tọ́ba wá gbowó ńkọ́, kí ni wọ́n ṣe? Òun ṣe media fake news tí ó sì bí kankan, òun fọ́ọ̀jẹ̀, òun lórúkọ àwọn tó wọ́n ń jẹ́ impersonation ẹbí ẹ̀kọ́ nígbà tó pa àwọn tó jókòó náà, wọ́n á ṣe fìlà gẹ́rẹ́yẹ, wọ́n jojú pínpín bí ojú ológbò. Àwọn wọ́n jọ wọ́n ṣe ń gbà síra wọn ní lè dìde kan mọ́ ẹ̀ ṣe nǹkan tó ṣe wọn ọmọ kó mọ nǹkan tó ń ṣe ni. Ah, well, ẹ máa wò sọ, ẹ bá máa play nìṣó àwọn yẹn.
Ọmọ Yorùbá, ẹ ti gbọ́ gbọ́ audio yẹn. Mo wá fẹ́ kẹ́ bá mi kọ sí comment section, ṣáwọn ilé, ṣé freedom campaigner ni wọ́n àbí apààyàn? Ẹ jẹ́ sáré, ṣé mo wọ́n ti send nọ́mbà bọ̀bọ̀ olójú kan náà tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n ti send nọ́mbà yìí sí mi. Màá orí fóònù yìí ló wà. Màá make sure pé mo fi nọ́mbà yìí síta. Ẹ kẹ́yìn náà, ẹ máa ṣe pọ́ mọ́ àlè, ṣe pé àwọn ilé ọmọ àlè ni wọ́n, ṣe pé àwọn ilé apààyàn ni wọ́n. So ẹ̀yin mọ̀ pé wọ́n ti fi olóyè lẹ̀ lẹ́dẹ̀ẹ́ sọ pé wọ́n ń ṣiṣẹ́ fún ìjọba. Ẹ̀yin people ti ní mental problem. Mo sọ, mo náwọn èèyàn ní láti ràn yín lọ́wọ́. You need help. Ẹ nídìí ẹni tó máa ràn yín lọ́wọ́, tó máa gbé yín lọ síbi tí wọ́n ti ń wo wèrè kọ́ wò yín. Ẹ lálàáfíà. Honestly speaking, ẹ ò ní àlàáfíà kankan, torí tẹ bá ní àlàáfíà, ẹ ní máa ṣàwọn nǹkan tẹ ẹ ní máa sọ̀rọ̀ tí ó bára wọn mu. Ṣé dandan ni kẹ́ ẹ fẹ́nu destroy àwọn kan nítorí pé ẹ̀yin fẹ́ gùnkè? Ọlọ́run lọ́ba fi níyan. Ẹni tí Ọlọ́run ò bá fi hàn, èèyàn kankan ò lè pa ẹ, èèyàn kan ò lè rí. Ẹni tọ́lọ́run ò bá dẹ̀ pa, ẹnì kankan ò lè pa. Òṣìlẹ̀ ṣe tẹ́ mọ̀ tẹ́bà rẹ̀ ní sọ fún yín, èmi sọ fún yín, mò ń put it to your face pé òṣìlẹ̀ ń ṣe. Ẹ̀ ń lérí pé ẹ máa pa èmi, ẹ̀ pa wá tá à ń ṣe tí a jọ ṣe media bì. Ó ti dà bẹ́ẹ̀ náà. Ẹ ra sáré dè kàkúlówó ọjà. Ìwọ
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ ẹ̀ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ yá ẹ̀jà. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea. Gbẹ̀rura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì, tó ń ṣe bóyá ẹ ní kidney problem, heart problem, liver problem, prostate cancer, anything, ẹ pè Láàólà Bitter Tea. Bóyá nǹkan ọmọkùnrin ẹ kéré, o fẹ́ kó gùn sí normal size tó fẹ́, tàbó fẹ́ àdúdùn, any type of tea tẹ́ bá fẹ́, ẹ pè Láàólà Bitter Tea. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Now back to that issue. Ṣe rí pé àwọn people yìí, olórí burúkú ni wọ́n. Ọ̀rọ̀ wọn ò dẹ̀ jọ mí lójú. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbèmí ọmọ yín Mass BTV, èmi ò kí ń wá ariwo ọjà. Ẹni tí mi bá ná jáde ló máa ń wò. So gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, mi ò rí wọn. Tí ó bá sáwọn tó ń dì wá lọ́wọ́ mú, ẹ kẹ má sọ̀rọ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ má wò wọ́n kíní kan kíní kan. Àìmọye àwọn nǹkan, àwọn information tó pa tó kò ti tẹ̀ wá lọ́wọ́. Mo fi Ọlọ́run búra fún yín, wà á tí lè sọ jù báyìí lọ for now. Fẹ́yìn tẹ́ bá ní information kan tẹ́ fẹ́ fún wa, tàbí bóyá ẹni polówó ọjà tẹ́ fẹ́ gbé, kẹ́ bá gbàgbé studio project tí mo sọ pé ó ń go on. Gẹ́gẹ́ bó lè ṣe sọ fún yín náà pé mo fẹ́ kúrò mí báyìí, ó lóun ti mọ ibi tí mò ń gbé, kíní kan kìnìún kan. Ṣé wọ́n wá sọ fún ẹ pé mi bẹ̀rù ni? Ẹ dúró ná. Ó mọ̀gbà táwa ti ń jìjàǹgbara ni àìtí lálàpá fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation. Fídíò tó sọ mí di ẹni tí gbogbo ayé mọ̀ is more than 16 years ago. Mass burial tẹ́ ń pè mí, title fídíò mi kan ni, kó bá lè mọ̀ kí mi ò gbọ́ kankan. Ọmọ Yorùbá, ṣé ẹ̀yin náà ti rí báyìí? Ṣé ẹ̀ ń rí? Ẹ ti rí pé àwọn eléyìí, ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni wọ́n. Kò máa lérí. Ó lágbára, ó ní gbogbo ẹ̀, ó ò lè lọ fèsì àwọn Fúlàní. Ó lágbára, ó ní gbogbo ẹ̀, wọ́n ń pààyàn nílẹ̀ Yorùbá. Olórí burúkú gbogbo yín, ẹ̀rí kankan ṣe sí. Keyboard warrior ní yín, WhatsApp group voice note warrior ní yín. Gbogbo bá ṣe ń pe rally tá à ń pe gbogbo ẹ̀, èwo lẹ wá níbẹ̀ rí? Káwọn wèrè tí ẹ rí tí wọ́n sọ̀rọ̀ yìí, wọn ẹ̀ lè pàdé wọn lẹ́niwìẹ̀. Tó bá dẹ̀ sọ̀rọ̀, wọ́n á máa fọ́n ta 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 ta. Ìkìkọ́ ni wọ́n wà tó wà ní Germany, kò wá lérí wá ṣe rally, kò wá lérí wá ṣe anything. Oh, you think we are stupid like you? Kódà kẹlẹ̀ mọ̀ níbi tí mo rà wá dé, àwa lè bá bàbá Professor Banji Akíntóyè àti Sunday Igboho pé rally ta fẹ́ ṣe kọ́ òdu ẹ̀. Ẹ̀yẹn jáde, ẹ lọ ṣe kárí. Ẹ̀yẹn jáde síta, ẹ lọ ṣe. Ẹ̀ ní sóríire. Olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè, wọ́n ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí nílẹ̀ Yorùbá ní dáadáa. A gbọ́dọ̀ ṣe dáadáa tí ẹ̀dá kò ṣe sọ́mọ Yorùbá rí. A ní láti ṣe fún wọn. Tí bá ń yìn wọ́n, tí bá ń kẹ́ wọn, tí bá ń gẹ̀ wọ́n, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Wọn ò tọrọ àpọ́nlé, wọn ò tọrọ ẹ̀ẹ̀ka máa yin àwọn. Iṣẹ́ ọwọ́ wọn ló polówó wọn, ta fi ń yìn wọ́n conveniently. Torí pé kí ni tọmọ Yorùbá ló ń ṣe? Ẹ̀yìn apààyàn burúkú yìí, ah, ó mà ṣe o. Ẹ lágbára sòyẹn nípa ẹ̀yin tẹ lágbára tí ẹ lè fi pa gbogbo àwa tá à ń tẹ̀lé Chief Sunday Igboho àti Chief Sunday Igboho, ẹ wá lè fagbára ẹ fi pa àwọn Fúlàní. Ẹ ní ṣoríire. Èmi ò fọ́ fún yín o. Mo fi Ọlọ́run búra, mo fọ Ọlọ́run tó lẹ́mìí mi búra fún yín. Mi ò fọ́ fẹ́yìn tẹ́ ṣe voice note. Ẹ ní ṣoríire. Ṣáwa wà ní ọmọ àná ni. Lẹ́yìn fídíò eléyìí, tẹ́ bá tún release mi, mo fi Ọlọ́run búra, màá gbé fọ́tò yín jáde, màá gbé nọ́mbà yín jáde pẹ̀lú àwọn voice note tẹ́ ṣe. Mo sì ń wò pé tàbá ń jà bí ká kúkọ́, Yorùbá ò jàjà àjàdíjú o. Ẹ believe pé anybody ò ní fọ́tò yín lọ́wọ́, dey play. So ẹ believe pé kò sẹ́ni tó mọ̀ yín, a máa shock yín. Àwa ò ní take law to hand because ọmọlúwàbí làwa. Ẹ̀yin máa bọ́ lé wa, wá pa wá mọ́lé. Tẹ́ bá ti wá pa wá tán, kẹ́ wá ní èmi ni mo pa o.
Mi lè sọ àwọn míì o. Èmi máa bí Ọlọ́run ní fẹ̀mí tèmi, fẹ̀mí mi lé yín lọ́wọ́. Àwọn tó tiẹ̀ ya olórí burúkú jù yín lọ, wọ́n ṣe é kọ́. Ọlọ́run jẹ́ kẹ́mi mi bọ́ sí ẹ̀yin tó yẹ pé ẹnu lásán ẹ̀. Ó dàbí pé ti rí baba awo kan tí ó ń parọ́ fún yín, tó ń sín gbẹ́rẹ́ fún yín, tó ń ṣe gbogbo ẹ̀ fún yín, àbí sòyẹ́ lè kọ́ fẹ́ fi kọlu àwa. Tí èèyàn máa ń bọ́ Ọlọ́run jà ní? Ọlọ́run ló gbé àwa dìde, èèyàn kọ́. Tó bá jẹ́ pé èèyàn ló gbé àwa dìde ni, olóyè Sunday Igboho ti ṣubú tipẹ́tipẹ́. Ọgbọ́n tó yẹ pé Ọlọ́run ló gbé wọn dìde. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí, ẹ̀yin má ṣàǹfààní. Masbi ló máa sọ̀rọ̀. Ah, Ṣàngó apá bàtà apá jọwọjọwọ etí ẹ̀yìn abẹ́ wọ́ wèrè. Tájà yín bá ń sínwín, kí ẹ mọ bí tẹ máa sínwín sí o. Tájà yín bá ń sínwín, mo lè rọ̀ pé àwọn èèyàn ti pè yín, wọ́n ti ń bá yín sọ̀rọ̀, ẹ ò gbọ́ ni. Tí ṣìgìdì bá ti fẹ́ tẹ́, á ní kó gbóhùn lọ sódò lọ wẹ̀. Ẹ ti ń jẹun ní àwò báyìí, ẹ ti jẹ́ tán láwò, ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ yẹ̀pẹ̀ mọ́. Tẹ́ bá lọ jáwọ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá. Kẹ̀yẹ́ra bíi má láyà pọ̀ o. Ó dáa, kò sí wàhálà, à ń retí yín.